Ṣé wọ́n kọ́ la yà múlẹ̀ mi ni? Lẹ́nu sàn.
Ìwọ làyànfẹ́ mi, ìwọ lẹni bí ọkàn mi, ìwọ ló jókòó lórí ọkàn mi. You are my sunshine, you are my strength, you are my protector. Everything I want in life is you. Olólùfẹ́ mi, ìwọ láyọ̀ mi, ìwọ láyọ̀ mọ́ tí mo yàn látọ̀run. Ìwọ ni tèmi, èmi ni tìrẹ. Ìwọ làyànfẹ́ mi, ìwọ lẹni bí ọkàn mi, ìwọ ló jókòó lórí ọkàn mi. You are my sunshine, you are my strength, you are my protector. Everything I want in life is you. Olólùfẹ́ mi.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn o.
Nísòro o, nísòro o. Ṣé àlá yìí sọmọ pé àlá ń gbà mí ìmọ̀ èèyàn lè kọ́kọ́ là díẹ̀, èèyàn tó ń bára rẹ̀ níbòmíì, àbí ṣé ọ̀la lẹ́ẹ̀kan náà gbọ̀n án ni?
Nǹkan tó yà mí lẹ́nu gan lẹ́dí yẹn, mo rántí pé bíi 1 o'clock lóru ló pè mí pé òun mọ̀ lálàá kan, ṣáà jẹ́ ká ṣe prayer. A ṣe prayer tán, kó sùn padà, kémi náà sùn. Bó tún ṣe pè mí láago 4 ni ẹ pé ṣé ni àlá yẹn continue níbi tó ń parí ẹ̀ sí, ó tún continue lọ ni.
Continuity ni.
Bẹ́ẹ̀ ni o, èmi ò rí irú ẹ̀ rí o.
Ẹ lóòótọ́, àlá tó láwọn, ṣé ká mú parọ́ fúnra wa?
Àfẹ́rọ́ náà ni.
Àlá tó kù díẹ̀ káàtó ni. Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó.
Náà sọ bẹ́ẹ̀.
Tí irú nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀, ó dàbí pé ọkọ ọ̀run ní ń dà láàmú. Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ ọ̀run?
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ tí ò dá láàmú ní kékeré, wọ́n wá dàgbà tán ló ṣẹ̀fẹ̀ máa dà láàmú.
Ẹ̀yin ṣe rí gbogbo èèyàn kọ̀ọ̀kan tá à ń jẹ́ ìṣẹ̀mí báyìí, gbogbo wa la lẹ́gbẹ̀ẹ́ wa. Bẹ́ẹ̀ ò bá lẹ́gbẹ́ láyé, kò ní ní lọ́run. Nígbà tó rí ẹni tó rí bó gangan ló ṣe rí?
Mi ì dá ojú yẹn mọ̀, in fact mi ì rí ojú yẹn dáadáa gan.
Ó rójú ń dáadáa, àmọ́ ń tẹ́ ẹjọ́ sí ó gbádùn ẹ̀ dáadáa. Má parọ́ o, má parọ́.
Mi ì fi bẹ́ẹ̀ gbádùn ẹ̀ bẹ́yẹn náà.
Ó ń dùn ọ́ ni.
Kò tiẹ̀ yé mi, mixture.
Ó ń dùn, ó ń ta, ó ń dùn.
Ẹ bọ́ bá fẹ́ ṣe ní ojú ayé gangan, tójú ayé gangan àti tó ṣeun, èwo ni máa dùn jù?
Sọ̀rọ̀, ìyẹn dùn ju tójú ayé lọ. Nǹkan míì ti wọ̀, ẹ gbà mí o.
Sọ́tán.
Ẹ mọ́ wò mí o, ẹ ṣàánú mi.
Sọ́tán, mo sọ fún yín, mo lọ́kọ̀ọ̀rin ní dọmọ ìlàmù. Ẹ ṣe rí gbogbo ẹ̀dá tí ń bẹnu ayé pátá, ọkùnrin ni o, obìnrin ni o, kò sẹ́ni tí ò lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ lọ́rùn o. Ńlá àwọn àgbàlagbà bí sọ pé béèyàn ò bá lẹ́gbẹ́ láyé, kò ní ní lọ́rùn. Bọ́ńkálukú bá wá ṣe mójútó tiẹ̀ sí, pàápàá jùlọ ẹ̀yin obìnrin báyìí.
Ẹ wá dàkún bí tá a dé, ẹ bá ń mójútó.
Ẹ á mójútó, á tù wọ́n náà ni, torí a lè yà wọ́n.
Ẹ̀yà wọn ló dáa. Ẹ yóò mọ bá tiẹ̀ lọ, káyà yóò mọ gbára ayé, kéwọ̀ ọ̀run mọ gbérò ọ̀run.
Sẹ́mi ni èmi ni màá bá divorce ni? Àbẹ́ máa gbà ẹ gbà mí ni.
Kẹ́lẹ́ divorce wọn la ṣe wá bí.
Kí n divorce ọkọ ọ̀run àti ìyàwó táyé? Adájọ́ lèmi ni.
Ó dáa.
Àbẹ́ àgbà mi.
Ẹ má bínú.
Ẹ mọ̀ mọ̀ gbà mí.
Ẹ má bínú sá.
Ṣé kí n parọ́ fún yín ni?
Ẹ mọ́ parọ́.
Ṣé kí n tàn yín?
Ẹ mọ́ tàn wá.
A ní wọn ò ṣe é yà. Kí n ta lè ṣe ni pé a tù ú ni a bẹ́ẹ̀ yóò jọ mọ aráyè ṣe tọ̀dọ̀ tiẹ̀. Ah ah.
Ó dà, ó dà bẹ́ẹ̀. Ẹ ṣeun. Kí wàá ní ká ṣe?
Ah, orí tí ó gbé ni ní mọ́ gbáláwo orí èkó ni o.
Mo dúpẹ́ o.
Mo bá yín dúpẹ́ pé ẹ tiẹ̀ tètè fura. Èmi ọmọ gba títí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ o, àmọ́ ètè mi mọ́ gbọ́ yìí o. Tó bá jẹ́ pé a fẹ́ kó lákòópé, tá a bá fẹ́ kó lákòópé, ó yẹ kó ní iye tó jẹ́, nítorí kì í ṣiṣẹ́ tèmi gangan.
Ah, ah. Iṣẹ́ àwọn tó wà ní.
Iṣẹ́ tèmi gangan tí mo sọ pé kì í ṣiṣẹ́ tèmi gangan o, mo wà lọ́ọ̀kan ibẹ̀, àmọ́ ó ní àwọn tá a pè ní rẹpẹtẹ tí wọ́n wàá ṣe fún un.
Ah. Hey, kò burú.
Ẹ rò pé àwọn àlùjànnú la fẹ́ pè ní àbí?
Ó yé wa ni.
Irọ́, àwọn èèyàn bíi irú tí yín tẹ́ jókòó yìí náà ni tá a jọ ń gbáyé báyìí náà ni àwọn ìyá tán mọ̀ nípa ẹgbẹ́, àwọn ìyá ẹlẹ́gbẹ́ ni àwọn lápè.
Kò burú, ẹ bá wa pè wọ́n kẹ́ bá wa yanjú ẹ̀.
Tó bá jẹ́ pé tọ̀dọ̀ tèmi lẹ́yìn fẹ́ pé kó tiẹ̀ kọ́kọ́ dáwọ́ etí ń kọ́kọ́ ń ṣẹlẹ̀ ìdúró ná, ẹ̀hẹ́n, a lè sọ̀rọ̀ lórí èyí hùn.
Ẹ bí a sọ̀rọ̀ lórí rẹ̀.
Lórí tọ̀dọ̀ mi ní.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà la mọ̀.
Ẹ fẹ́ mi lọ́ndẹ̀dì.
Ẹ́.
Ó kéré.
Ah!
Ìbámu fà wálé tó bá wọn.
Ó ti pọ̀ jù ní 100,000. Owó kíni? Lẹ́sùn lé ọkọ ọ̀run lọ. Lẹ́sùn kára kèké kára àdúrún kọ́mọ bá tiẹ̀ lọ. Lẹ́ni 100,000. Níbo ni ká ti rí?
Ẹ lọ ra pankẹ́rẹ́.
Kí láfi ṣe?
Ẹ fi lè ẹ má lè lọ ti yín. Ẹ wo tí pankẹ́rẹ́ ọ̀bá ràn, ẹ mú kòbókò eré ojú méjì, ẹ wé mọ́, ẹ wé mọ́, ẹ wé mọ́, kọ́ mọ́ bá tiẹ̀ lọ.
Ó ń ṣiṣẹ́ tiwa, ẹ̀yin lẹ mọ̀ wọ́n, lẹ rí gbogbo wọn àwa.
100,000 pọ̀.
Bí mo pé mo ti rí.
Ṣé fẹ́ gbò tọrọ?
Ẹ.
Ṣé rí tí má fẹ́ dá àwọn ìyẹn lẹ́gbẹ́ sí, owó wọn pọ̀ jù bá ń lọ. Torí pé jẹ́ tèmi nìkan ni mo ti yìí, èmi ó sì bá èmi ó kàn bá yín tù díẹ̀ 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 kán mọ̀ dá láàmú mọ́ ni.
Bàbá, ṣé bí mo pẹ́ yìí nìkan náà mú ni? Ẹ dẹ̀ mọ̀ pé mo ti rìtáyà. Òun náà ní kò ṣiṣẹ́ gidi tó tó bẹ́ẹ̀ náà lọ́wọ́ ẹ̀bùn ní ká ti 100,000. Ọmọ yín náà ni ẹ wò wá ṣe láàánú. Ó dẹ̀ ẹ jí wa ń bẹ̀. Ẹ dákun.
Ẹ sábẹ̀ dín nínú ẹ̀.
Ẹ jí wa ń bẹ̀.
Èmi náà ní wú ọ̀dájú.
Ẹ ṣeun.
Torí àmọ́ ntẹ́yìn ó ṣe lóore tọ́lọ́run gbà fún yẹn tí ó fi ṣàánú yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo dé yín 1,000.
Sá. ₦1,000.
Ẹ kọ́ má dàbí pé èèyàn kankan bí.
Ah ah.
1,000 tó.
Ó ah ah, ẹ yọwọ́ kankan. Èmi ti rò pé pásọ pé ká mú bíi 20,000 àbí ah ah.
Téèyàn bá mú 99,000 dání.
Ẹ.
Téèyàn bá yọ 1,000 kó ń bẹ̀.
Ẹ.
Ṣé mọ̀ pé téèyàn bá fi kún kò ní jọ́ndẹ̀dì?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé olórin kan kọrin pé 19 tó lòun ò ní bó kan sí àti ti 20 rẹ̀ ó nira.
Ah.
Ẹ rí pé lọ fà.
Ee.
Ẹ rí pé lọ fà.
Bẹ́ẹ̀ni.
19 tó lòun ò ní bó kan sí.
Kò ṣeé ṣe.
Kò ní di 20 o.
Bó ní báyìí? Èmi ti wò pé bí ẹbí nǹkan tẹ́nì kára èké àdùn tá a fún tí mo bá tiẹ̀ lọ ni. Bí mo pẹ́ ní 100,000 báyìí.
Ìwọ làyànfẹ́ mi, ìwọ lẹni bí ọkàn mi, ìwọ ló jókòó lórí ọkàn mi. You are my sunshine, you are my strength, you are my protector, everything.
Láì ṣe pé ó ń fọ̀bẹ rẹ́dọ̀ ẹ̀. Ah, ṣé kìí ṣe wàhálà lélẹ̀ báyìí? Kí ló ń pè? Hello, báwo ni? Ah, bóyá kò sí níbi tí fóònù ẹ̀ wà nìyẹn o. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá kó pè é later. Kí ló bẹ́ẹ̀ gbé fún? Alright. Máa bẹ́ẹ̀ gbé fún nísìn. Ṣáà dúró bẹ́ẹ̀ yẹn o, hold on.
Bọ́lá ń pè ẹ́.
Living room ni mo wà, mo wá ń charge ẹ̀ nínú yàrá. Ok, má bọ̀, má bọ̀. Tọmọ yẹn bá ti dé, living room ni kò jẹ́ kó jókòó sí ọjọ́ Ọlọ́run ti ṣe tán pẹ̀lú ẹ̀.
Aṣọ gbádùn ṣá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ọ̀rẹ́, kò sí problem. Ṣé o rí ọmọ tó gbé sínú ilé? Á dáa kó sọ fún kó ní àmúmọ́ra. Ṣé òun fọ̀bẹ rẹ́ ìdọ̀ ẹ̀?
Ṣé ó pariwo ni?
Kò pariwo ní ìwọ gan làágùn bí.
Ariwo tiẹ̀ náà ti ń pọ̀. Máa lọ.
Sọ fún kó mú lámùmọ́ra.
Mo ti gbọ́, mo ti gbọ́, máa sọ fún ọ̀rẹ́. Ṣe òṣè tó wà fi pè ẹ́, ọ̀rọ̀ tó wà ti dẹnu gate, owó máa lọ lórí room lọ.
Èmi yẹn jẹ́ lẹ́sẹ̀, èmi yẹn jẹ́ lẹ́sẹ̀.
Kó ní rọra kó. Ìwọ ló mọ̀ jàre.
Ìgbẹ́ náà ló ṣe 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 gbogbo rí pa. Níbi gorí máa pa. Bóyá ajá gbé olóbi ẹ lọ ní kékeré ni. Ẹ́ kó máa gùn wọ́n, gùn wọ́n, gùn wọ́n. Ẹ́ ṣé wọ́n nìkan ni? Máa bà lórí wọn, máa bà lórí obìnrin káàkiri káàkiri káàkiri. Dàpọ̀ ó fẹ́ gbàbí tó gbà wá, ó fẹ́ gbàbẹ̀ lọ.
Mi ò tiẹ̀ tì mọ̀ pé mi ló ń bá wí. Mo sáré bó ń dá sọ. Sórí. Ṣé o mọ̀ pé oríire ni?
Oríire ni kí ni? Ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Yẹ bẹ́ẹ̀ ni, kí ẹ máa balẹ̀ gbogbo obìnrin tó bá ti rí báyìí. Anything under skirt, you run after it.
Jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, oríire ni. Sórí ilé ayé, gbogbo àwọn tó ga láyé, obìnrin ló support wọn.
Ju àwọn tó wálẹ̀ nǹkan.
Obìnrin náà ni, but tíbi tí rẹ ládálé ayé.
Ẹ̀ẹ́, ṣé o mọ̀ pé èèyàn ò lè gbárí títí títí kó má gbàbí?
Ire lèmi a máa gba ọ̀gbẹ́ni, màá máa lọ́rí, màá máa bọ́rí.
All right.
Ìkú ìkọ́bálá.
Ẹ̀ẹ́, ikú èkó bala.
Màá máa lọ́rí, màá máa bọ́rí.
Tó o bá tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, o ò dẹ̀ bẹ̀rù àrùn.
Look at you. Lo condom. I use condom. Ṣé orí ibi tí mo lọ lánàá? Rọ́ọ̀gì ni wọ́n tẹ́ sílẹ̀. Condom là ń sá láàárọ̀ yìí. Yes.
O protect ara ẹ.
Yes.
Protector of the universe.
God bless you.
Múra sí i. Ṣé o rò pé àrùn téèyàn ń kó lára obìnrin àbí lára ọkùnrin àbí láti ibi ìbálòpọ̀, o rò pé kọ́ńdọ̀mù nìkan ni àṣírí ibẹ̀ tó lè di?
Ẹ nà ó. Ṣé mi tún wà ní?
Níbo ló fi hepatitis B? In fact, pẹ̀lú gbogbo èyí tó ń bá lọ yìí, hepatitis A olódà ìpò máa kó.
O ti ń bínú.
Grade A.
Má bínú.
Múra sí i.
Má bínú, má bínú, má bínú.
Kò sí wàhálà. Múra sí i. Continue. A kò máa bá ẹ sọ, o ò ní gbọ́.
Dey play. Who is there? Ah, gbọ́ Olúwa.
Ah ah, hi darling, how are you? Kí ló ṣe ẹ́?
Mo inú mi ò dùn jàre.
Ṣé inú ẹ ò dùn? Ṣé òun ni ò jẹ́ kó kí ọ̀rẹ́ mi?
Wo, gbogbo nǹkan tó ń ṣe mí kọ́ nìyẹn jàre.
Ok, kí ló wá ṣẹlẹ̀? Ó dẹ̀ jẹ́ ká lọ sọ́nù ilé.
No, kò need, jẹ́ ká sọ ń bì báyìí.
Ọ̀yẹ́ máa wá.
Mummy àti daddy sọ pé a lè fẹ́ra o. Kò tún jẹ́ kí inú mi dùn nìyẹn.
Ẹ́ ṣé mo ti ṣẹ̀ wọ́n níbì kan ni àbí wọ́n ti gbọ́ nǹkan kan?
No, I think this will be the last time we'll see.
Ah ah, dúró náà, ah ah, why? Kí ló dé tó ń ṣe sọ pé àlè fẹ́ra wá náà? Abáwo lè ń ṣe báyìí? Ah, àwọn ò máa gbọ́ ni, ṣé ò gbọ́ nǹkan tó ń sọ ni?
Ẹ àjọ ń gbọ́ náà ni.
Kí ló dé tó ń ṣe sọ pé àlè fẹ́ra?
Wọ́n sọ pé mi lè fẹ́ ọmọ Ọ̀ṣun State.
Ah, Ọ̀ṣun State? Ọ̀ṣun kọ́ ni mo ti wá, Ọ̀ṣun State kọ́ ni mo ti wá.
Níbo ló wá ti wá?
Ìwó.
Ìgbà wo wá ní ìwọ kúrò lọ́ṣun State?
Ó ṣàlàyé fún pé 1993 ni wọ́n pín Ìwó mọ́ Ọ̀ṣun náà.
Ẹ sórí ẹ, honestly, gbogbo Ọ̀ṣun State yẹn tẹ́lẹ̀ ara Ìbàdàn ni.
Ara Ọ̀yọ́ State ló wà tẹ́lẹ̀.
Ṣó yẹ?
Àbí 1991 ni?
Ẹ wọ́n ṣàjọ bákan bákan.
Ẹ wo, mi ì lè kọ̀rọ̀ sí mummy àti daddy lọ ẹnu, kò sí nǹkan tá a lè ṣe sí i.
Ajígbọ́ tó lọ, come, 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 wá, wá, wá. Ẹ ẹ ẹ you know what? Ṣé báwọn daddy àmọ́ mi ló sọ̀rọ̀? Má jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n Ọ̀ṣun ni. You can do something about it.
Ẹ nà ó jọ sọ pé Ìrágbìjí, ẹgbọ́n Ìrágbìjí wà.
Ọ̀ṣun náà ní.
Ọ̀ṣun náà tún ní.
Ẹ jẹ́ ká sọ pé àwọn Àkúrẹ́ yẹn, àwọn Oǹdó yẹn.
Sọ pé Kogi, ọmọ Kogi ni mí, kò dá báyìí náà. Ṣé you don't love me anymore?
I do, but mi ì lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu náà.
Kò dẹ̀ jọ́ náà. Ó dẹ̀ jọ́ náà, ìwọ nìkan ni mo ní. Ó dẹ̀ bá mi bá sọ̀rọ̀.
Ẹ ó náà mo sọ, nìkan náà ló ní. Nìkan náà ló ní.
I will think about it. I will think about it.
Breakfast.
Ṣé kí n tẹ̀lé ẹ?
No.
Everybody go chop breakfast.
Ẹ ó dẹ̀ dúró.
Last, last.
Ẹ ló Ajígbàtolúwa.
Everybody will chop breakfast. Ah, èmi àyè. Last, last. Everybody will chop breakfast. Ṣòrí sìn, àwa tá a ní girlfriend mẹ́jọ, Bí kan bá ṣòṣì, màá sáré mú mi wọlé. I'm proud to have like 10 girlfriends. Sórí tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí mi, tí kan bá wá, màá gbálù, máa jó ni. Jára ẹ bọ̀bọ̀ ẹ̀. Ẹ tó bá ní girlfriend kan kò yàtọ̀ sí ẹ tí ò ní kankan. Ìwọ náà wò ó, dẹ̀ gbélé ẹ lọ́wọ́, òun lòún wò ṣoṣo bí ọ̀dẹ̀ yìí. Join the moving train.
Ìwọ làyànfẹ́ mi, ìwọ lẹni bí ọkàn mi, ìwọ ló jókòó lórí ọkàn mi.
Yes. Kí ló fẹ́? Wọ́n pè yín. Ta ni? Ọkọ òun yín.
Olólùfẹ́ mi, ìwọ láyọ̀ mi, ìwọ láyọ̀ mọ́ tí mo yàn látọ̀run. Ìwọ ni tèmi, èmi ni tìrẹ.
Aya mi, kí ló dé tó o pẹ́? Kò sí bó o ṣe lè gbìyànjú láti ya èmi àti ẹ̀. Ikú nìkan ló lè yà wá.
Wúrà, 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 kí ló dé? Kí ló fariwo? Kí ló ṣe ẹ́?
Mo tún ti lálàá tí bá láyé.
Ọkọ mi, O tún ti lálàá yìí
Mo ti là.
Ládùúgbò gbogbo wàhálà tá a ṣe, ládùúgbò owó tá a ná.
Ti sú mi, màmí, kí la Ó sì wá.
Ó tún padà wá. Kí ló wá fẹ́ ṣe bẹ́ẹ̀ ò lọ? Owó fọkàn balẹ̀ o. Tó bá ti ṣe díẹ̀ sí, máa padà sọ́dọ̀ bàbá. Jẹ́ ká gbàdúrà náà. Bàbá, ẹ gbà mí. Dájú gbogbo nǹkan tẹ̀ ní ká ṣe. Gbogbo ẹ̀ la ṣe, kò mà sí yàtọ̀. Ọkọ̀ ọ̀hún mà tún ti padà wá.
Mo sọ fún yín tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀.
Pé?
Mo sọ fún yín pé wọn kò ìwé ẹ̀yìn kò lè lọ.
Ẹ ṣé kíákíá wà lẹ́dọ̀ tún wá padà ni.
Sẹ́rí ẹ ṣebí owó tẹ́ ẹ san. Ẹ̀ẹ̀kan náà lèèyàn máa ṣiṣẹ́ ni. Owó tẹ́ ẹ san ẹ iṣẹ́ ẹ̀kan lẹ gbà lọ. Ẹ sì níṣẹ́ lọ́wọ́ wa tẹ́ lò.
Ẹ sọ bá ń fún wa. Ó tún ti tún àlàlà.
Ẹ kò lè kó ń bẹ́lẹ̀ kan báwọn o. Sẹ́rí eléyìí tó kọ́kọ́ lòun. Èyí òun ó níbi tó ṣiṣẹ́ dé, kò lè tí hàn sí ni. Eléyìí tí àwa fẹ́ ṣe báyìí, ó wà lára owó tẹ̀ ti fún wa tẹ́lẹ̀. Èmi àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe bóyá ẹ bí ẹ ṣe ṣe, torí ìwẹ̀ ni ó wẹ̀ jọ́ mẹ́ta ni ó sì fi wẹ̀ léra wọn.
Ìwẹ̀ ẹjọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó ti tán, ẹjá bẹ̀rẹ̀.
Ká bẹ̀rẹ̀ bọ̀.
Ẹ ẹni wẹ̀ ẹjọ́ mẹ́ta ni kó wẹ̀.
Bóyá ẹ̀gbọ́n tí mò ń sọ dáadáa.
Kò yé mi ni.
Ní tí mò ń sọ ni pé bóyá ẹ wá hòtẹ́ẹ̀lì kan sí àdúgbò yìí tó jẹ́ pé ìrìn hòtẹ́ẹ̀lì tẹ́lẹ̀ lọ́jà ara yín sí.
Ká owó hòtẹ́ẹ̀lì ládùúgbò tọmọ ó sùn sí tí mo wá sọ́dọ̀ yín wá máa wẹ̀wẹ̀. Owó mi ìtùnú.
Ẹ mú wa lọ fẹ́ sùn.
Ẹ ó lè mọ wà lọ́dọ̀ yín bíbí fúnjọ́ mẹ́ta náà ni kẹ́ máa bá ń wẹ̀ fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kó sì parí tí ó parí, kọ́kọ́ ọ̀hún sì mọ bá tiẹ̀ lọ. Ẹ̀yin tún rí náà ẹ̀rọ ọkọ̀ ọ̀hún tó bá ti di ẹ̀ lè padà kó mọ bá tiẹ̀ lọ.
Ẹ gbà mí. Ẹ gbà mí, ẹ dákun, mo nǹkan ṣe mí o.
Kí ló ṣe?
Kí n máa wẹ̀ fún ọlọ́mọge.
Ṣọ́kàn yín ò mọ ni. Ẹ̀rù ń bà yín.
Ọkàn mi máa wá wà tó èèyàn fẹ́ wẹ̀ fún ọlọ́mọge. Ẹ wo.
Èmi ò pé tó ti dánmọ yín, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Lọ́lọ́mọge. Ẹ wàá mọ̀ wẹ̀ fún. Tí máa wẹ̀ fún ẹ wàá rò pé ọ̀rọ̀ ò lè bẹ́yìn yọ.
Lọ́dọ̀ yín.
Ta ni wọ́n fún síbi tí wọ́n gbé rẹ̀ sí àtẹ̀wálé lọ́wọ́ tí ò ní jẹun.
Ó dáa, ẹ jẹ́ kémi àti ẹjọ́ mọ̀ bọ̀.
Ọbẹ̀ tàbá wọn. Ọbẹ̀ tàbá wọn.
Ẹ jẹ́ àjọ mọ̀ bọ̀.
Máa wẹ̀ fún ọlọ́mọge.
Àbí ká mọ wá láti ilé.
Owó mọ́tò náà ni ó ná wa.
Bó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí lọ́rùn bá wọn, tí ó bá sì rọ̀ yìí lọ́rùn, ó lè wá mọ́. Tó bá lè jẹ́ pé ó lè sùn sáyé, ẹ lè sùn sílẹ̀ lẹ̀.
Àmọ́ sùn ní ilẹ̀ ibi tí ń sùn, ẹni tí ń wọ́ mi sùn.
Bẹ́ẹ̀ ni. Tèmi ni wípé ìwé ẹjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ó gbọ́dọ̀ lera wọn bá o, kò sáàyè ìwọlé wá lónìí o. Bẹ́ẹ̀ bá ti bàjẹ́ bá wọn, ó bàjẹ́ ni.
Ah, á gbìyànjú, kò ní bàjẹ́, á padà wá. Kọ́kọ́ òun mọ bá tiẹ̀ lọ. Ṣé lẹ́yìn náà ni kó mọ̀ bọ̀ ní àbí kájú dọ̀là?
Gbogbo ìgbà tó bá ti fẹ́ mọ̀ bọ̀, kọ́ mọ̀ bọ̀. Ìbílẹ̀ ilé ti yín.
Bẹ́ẹ̀ni.
Tí mo lè ṣe ni pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ lọ́rùn láti sùn lẹ́lẹ̀ ní fúnjọ́ 3, ó lè sùn tí ó fi máa wẹ̀, tí ó fi wẹ̀wẹ̀ ìjọ mẹ́tẹ̀ẹ̀ta tí ó fi wẹ̀ tán. Tọ́rọ gbọ́dọ̀ kò gbọ́dọ̀ ọjọ́ wọn gbọ́dọ̀ yẹ, ó gbọ́dọ̀ jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta léra wọn ni bó ṣe jẹ́ nù.
Ẹ ṣeun.
Àlóhùn ni ọ̀wá yìí.
Aunty. Ah, mo fẹ́ withdraw.
Ṣe fúnra yín.
Ah ah, kì í ṣe fúnra mi kẹ̀, ẹ̀yin ló yẹ kẹ́ bá mi tẹ̀ sí.
Ẹ wò ó, bí akẹ́ máa lọ gan, mo ti fẹ́ close.
Ah ah, àbá ti dọ́dọ̀ yín.
Ẹ̀yin wò.
Àwa heartbreakers.
Ẹ fọ́ ni.
Ṣé rí ẹ̀rín tẹ́rìn gangan mo fẹ́ ní ẹnu yín. Ẹ gbà, ẹ bá mi withdraw ẹ.
Èló lẹ fẹ́ ṣe?
10,000.
10 2.
No problem.
Pin yín.
Ṣé rí tí mi bá ṣe ń tẹ pin sí orí POS yìí, ẹ náà ẹ bá mi tẹ nọ́mbà yín síbí báyìí. Ó wù mí kí n máa pa yín lẹ́rìn ní àárọ̀, ọ̀sán àti ní alẹ́. Ẹ tún ti rẹ́rìn yẹn sí. Ẹ gbà, ẹ bá mi tẹ sí. Ẹ kí lorúkọ yín?
Mo fẹ́.
Ṣé kí n bá yín pè tán? Mo fẹ́ Tolúwa.
Báwo lẹ ń ṣe mọ̀ ẹ́?
Ẹ má worry, ẹ ṣé. Èló ni ẹ
Ìwọ làyànfẹ́ mi, ìwọ lẹni bí ọkàn mi.
Yes. Come in.
Ó jókòó lórí ọkàn mi, sunshine. You are my strength, you are my protector. Everything I want in life is you.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé kò ṣe pé wrong flat ni?
Àmì ẹ̀rọ.
Jùwọ́n ni mo bẹ̀rẹ̀.
Ẹ ṣe flat wa. Ibi náà lọ́dọ̀ Jùwọ́n.
Okay. Ẹ jọ̀ọ́, ṣé ó wà around?
Yes, ó wà around. Okay. Ẹ jókòó. Mo fẹ́ bá yín pẹ̀lú.
Okay.
Jùwọ́n.
Hello.
How o ti ní customer.
Kí ló kọ ẹ?
Ẹ̀gbọ́n, kí lórúkọ yín, àǹtí?
Mo fẹ́ tó.
Ó ní mo fẹ́ Tolúwa lórúkọ.
Mo fẹ́ Tolúwa. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Sọ fún mi kó wà lọ, I'm coming right now.
All right. Wọ́n ní kẹ́ ẹ dúró.
Okay.
Ṣé àbí ṣé ẹ ní ìdánmi abẹ́ ní?
No, mo wà okay. Ṣé.
Sure. Okay. Tó bá tiẹ̀ dé, ó máa ṣe yín lálejò dáadáa. Ẹ ṣọ́ pé ẹ ní ìdánmi àbí?
No, I'm fine, I'm fine.
Ah, mo fẹ́ Tolúwa, má bínú.
Ṣé kò ń ṣe mi ni mo lé girlfriend yẹn ṣá?
Not at all, kò kí ń ṣe girlfriend bí báyẹn mọ́kàn wá sáré sí nǹkan bí báyìí ni. Ó jẹ́ lọ mú mi, kí ló ń ṣe? Pẹ̀lẹ́.
Anyways, èmi púpọ̀ ni mo wà nílé, so mo kàn ní kí n wá check on you ni.
Ẹ kí wàá ní kí n fi ṣe lálejò báyìí?
I'm fine.
Are you sure?
Yeah.
Wọ́n máa ń ṣàlejò nínú ilé o.
Ó má dá ń jàre, má jẹ́ àfọ̀rọ̀lẹ́ sọ̀rọ̀. Mo fẹ́ Tolúwa, ọ̀rẹ́ mi ní pẹ̀rọ.
Oh.
Kí wàá ní ká fi ṣe lálejò?
Oh, no, I'm good.
Má kánjú.
Àwọn ò lè mú wọn yàrá.
Bá wa ṣeré àbí?
Tí ò ní mú wọn lọ ẹ kó bá wọn kán bá wọn ṣeré ní.
No, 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 ó mọ̀ Kákanjọ gist.
Oh, okay. Mo ṣe bóyá kẹ́ lọ ṣe.
Anyways, èmi ti fẹ́ máa lọ. Ní kí n sáré check on you.
Ẹ ṣé gan ni o. Ẹ wọlé ni kẹ́ tẹ jẹun kẹ́ mu.
Thank you.
Ah! Kéèyàn kúndùn ṣìnà gbáà ju wọ́n ní number one. Mi ò jẹ́ kó rí lè mú this time around. Kò bá nà ń bẹ̀, olóde pọ́n tọ̀tọ̀ yìí. Ó dàbí tọ́kì tó ṣe bọ̀ tán. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà pípọ́n òun ni wọ́n fi ṣe kinní yẹn fún.
Bẹ́ẹ̀ ṣe mú lọ́wọ́ òun yóò jẹ́ fún yín bí iná.
Àṣẹ.
Yóò ràn bí òòrùn.
Àṣẹ.
Torí bí iná bá ṣuṣu ńlá jẹ́ o. Bóòrùn bá ṣuṣu á sọ ọ́nù ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ aláwòrán kò jọ jẹ́.
Àṣẹ o.
Aláwòrán odò jọ jẹ́.
Àṣẹ.
Àwọn tó tẹ̀lé ayódó wọn ò jọ jẹ́ o.
Àṣẹ.
Olúbíkin, ọ̀sán ìbíkin, ajímúdẹ ńlẹ̀ tórùkútọ̀ bọ̀wọ̀lú tó jó gbogbo ẹ̀ papọ̀ tí a fi ń pè lóògùn yóò jọ dá yín lóhùn.
Àṣẹ.
Yóò dá yín lóhùn.
Àṣẹ.
Yóò dá yín lóhùn.
Ẹ báwo wá ní ká ṣe ṣe lé?
Ẹ mo ti ṣàlàyé rẹ̀ fún yín náà tẹ́lẹ̀. Ẹ mo ní ẹ mọ̀ bù sínú omi ìwẹ̀ fún. Ẹ ó lè ní lárilári náà ni, ó lè jẹ́ bí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, sì lè jẹ́ ẹ̀ẹ̀mẹ́ta Lọ bẹ́ẹ̀ ni.
lọ́sẹ̀. Ó ṣáà ti fi sómi ìwẹ̀.
Ẹ bó bá ti ra, àmọ́ o, bó bá wẹ̀ tán, kọ́ mọ̀ nùra o.
Títí tí ó fi wọṣọ kómi wọn gbẹ mọ́ lára.
Ẹ kómi wọn gbẹ mọ́ lára.
Ó ṣàdá yín lójú pé lè ta ṣe àní gbúrò ọkọ ọ̀run mọ́.
Ah, irọ́ o. Ah, mo sọ fún yín.
Pé
Alẹ́ yóò mọ̀ tún lọ láíláí ọ̀yà ní gbúrò rẹ̀ mọ́.
Ẹ mọ́ tàn wá jẹ́ sọ.
Ẹ ti fẹ́ mọ bí mi nù o.
Mi bí yín nù wá. Wo ni kéèyàn mọ lọ́kọ ọ̀run, ọkọ ayé la fi ó ní kì í sọkọ ọ̀run.
Ẹsẹ̀ bí a máa tú ọkọ tọ̀run ní obìnrin tayé níní.
Ẹ ṣeun. Mo dúpẹ́ o.
Ṣé èmi kóòtù ni mò ń ṣiṣẹ́ ni mo lè já divorce letter fún yẹn.
Ẹ ti ń bínú.
Mo ti ń bínú.
Ẹ má bínú. Ẹ má bínú, mo kí yín.
Ẹ láyọ̀ lẹ́ẹ̀bà lé o. Láyọ̀ lẹ́ẹ̀bà lé. Ọkọ yín ò ní forí sọgi. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ yìí, àbí kí Olódùmarè kó bá tó kíní yìí o. Bẹ́ẹ̀ máa ń kí wọn báyìí, wọ́n mọ̀ yọ̀ ń bì í.
Name, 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 name. Name of country that start with X.
X. No, no.
Next.
Okay.
Èmi Ìkà, Ìkà nation. Next.
Name, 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 name. Name, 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 name.
Oh, yeah.
Name of cars, name of cars. Toyota.
Sienna.
Camry.
You, it's you.
No, Toyota Camry, Toyota Camry product.
Eh, yeah, give her. Come, babe.
Wait, wait, wait. Ní sùúrù, ní sùúrù, kò ní dà ká máa fún obìnrin ní kíni.
Eh, kódà, but this is a game.
Wait, Ní sùúrù, irú
This is a game.
Oh my God.
Your turn.
That's too much. Oh my God, I can't even.
Hello, bàbá. Hello. Sir. Ẹ káàsán, sir. Mo ní kí n jẹ́ kó dọ̀là náà kí n yọjú sí yín tẹ́lẹ̀ ni. Ẹ ṣé kò sí? Ah, kí n sọ fún ọmọ mi kó yẹra kúrò nílé. Ṣé nílé ọ̀dọ̀ títí ẹ̀? Ó lè wà lọ́dọ̀ tèmi ṣá. Ó kò gbogbo àdúgbò yìí ni.
Sọ fún un àwọn ibi tó bá máa lọ àgbégbèsè lórí ẹ̀. Ẹ ṣé sà, ó dà sà.
Oh yeah, just say something.
Oya, your turn. Ask question.
Okay, name of country.
Country.
Try to name of country. Yeah, that starts with X.
X. No, not me now.
It's your turn.
No, now. Báyìí ni mo la
Ah, no, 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 bye bye, ìwọ ló kàn.
Ta èmi kọ́ now.
Ìwọ ló kàn bí orúkọ àwọn kan náà.
No, kì í ṣe mi now. Ṣé bá ṣe wá ni?
Ìwọ ló kàn. Ìwọ ló kàn.
Rárá o, kì í ṣe mi.
Oh my God.
Kì í ṣe mi.
Máa jẹ powder.
So, Who now?
Oh yeah.
X, X. Let's go for I know, I know it, I know it. I know it. Your phone is ringing. Answer
You, right?
Name, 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 name.
Sorry, hold on. Hello, mommy.
Ẹ ló mo fẹ́ ṣàlàfíà ló wà, ṣé kò sí problem? Ó ní láti yọjú sí mi o. Bàbá kọ́ mi sìn pé kí n sọ fún ọ pé o ní láti kúrò ládùúgbò ibi tá a wà yìí. Èmi náà mọ̀ nígbà tó bá di àmọ́ máa sọ tó wá rí mi, tó bá rí mi á sọ bí tó bá máa fi lọ dúró sí, bóyá ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ló máa lọ ni o, bóyá ọ̀dọ̀ àbúrò dádì ẹ̀ ni, aṣáàjọ decide tó bá jẹ́nu méjèèjì. Ó da ọkọ mi, màmá retí ẹ̀. Ní wàá kúkú ṣàánú mi.
Ó dà pé this is the last time tí mo máa wá bá yín ṣeré o.
Kí ló ṣẹlẹ̀?
Well, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ these days and mami ló pè mí yẹn, so wọ́n ní màá ní láti kúrò nílé for like 3 weeks or a month, and wọ́n dẹ̀ suggest pé bí a kì í máa lọ sọ́dọ̀ grandma ní Ìsẹ́yìn.
Ah, that's too far.
Ẹ ah, ṣé tó bá dúró bíbá pẹ̀lú wọn kọ́?
Mami ò ní gbà kí n kó wá sọ́dọ̀ ọkùnrin, àti pé ẹ̀yin táwọn girlfriend yín bá wá ń kọ́.
Èmi ò ní girlfriend. Ó ní ló láwọn ọ̀rẹ́ obìnrin tó
Èmi náà ní gẹ́gẹ́ lọ́jọ́ tó ti wá obìnrin mélòó lórí bíbá sí? Ṣé wàá sọ fún mọ́mí wípé ọ̀dọ̀ ọkùnrin ló fẹ́ kó wà ní?
You can just sọ pé àwọn ọ̀rẹ́ ẹ̀, tó bá ti sọ pé àwọn ọ̀rẹ́ wọn ní béèrè bóyá ọkùnrin àbóbìnrin àbọ̀ máa béèrè.
Àwọn ọ̀rẹ́
Ṣé mo wá parọ́ fún màmí ni?
A ní kó parọ́.
Kì í ṣe rọ̀. Wàá kàn sọ pé àwọn
Àwọn ọ̀rẹ́ ẹ̀.
Àwọn ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ rúùmù báyìí.
Àbí kó má bàa jẹ powder lójúmọ́ ló ṣe fẹ́ dúró sọ́dọ̀.
That's not it, jare. I'm not just happy because mi tí mọ what to do. Ọ̀dọ̀ yín ṣá.
You just try.
And now we have two bedroom house here, so.
Try kó sọ You can stay there.
Ẹ sọ pé mo dẹ̀ save lọ́dọ̀ yín.
Ah, are you not safe before?
Ṣé o safe látìgbà tó ti wà tó ti ń bá wa ṣeré?
Ẹ mọ̀ pé mo wá mo ń lọ ní àlè sọ.
There is nothing.
Wọ́n máa ronú bẹ́ẹ̀ yẹn náà, come on. Kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Okay, fine.
Tá a máa fi
Mo máa try láti convince mami, so tó bá gbà then I mọ what to do. Okay, but two rooms péré náà ló wà níbí báyìí. Room wo ni fẹ́? Ṣáà ni máa sùn sí kankan mi.
Èmi àti ẹ lè jọ wọn máa sùn papọ̀ náà.
Ọmọ ẹ wà díẹ̀ máa sun other room. Àní tó bá yẹ̀ fẹ́ ṣe dáadáa, ó possible kó máa squat lọ́dọ̀ mi, kò sí nǹkan kan.
Are you okay?
Àbí?
Ṣé o máa wá àbí báwo? Ṣé wàá sọ fún mi?
Mo máa try láti convince mami, so tó bá gbà.
Oya, name, name, name.
Èmi ni èmi ni next person.
Yeah, name.
Okay.
Okay?
Name, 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 name.
Yeah.
Name of countries that starts with C. Czechoslovakia.
Canada.
Àánú ló ṣe mí o.
Ló jẹ́ kí n bá
Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn.
Alábíà.
You guys will just try and be gentle with me now.
Oya, your turn.
It's my turn.
Pẹ̀lẹ́, má bínú.
Name of food. Name of food that starts with F. Fufu.
Fried rice. Yeah.
Fọkọ.
Eh?
Fọkọ.
Oh, fọkọ fọkọ gbági.
Oh my God, this time around. This time around.
Mo fẹ́ tó lówà wúrọ̀ ńlá ṣàkẹ́ tí má sọ fún ẹ pé inú mi dùn pẹ̀lú ibi tó ń lọ yẹn, irọ́ ni mo pa ọ́. Ah, ah. Mo lọ́dọ̀ ẹ̀gbọ́n lẹ̀ tó lè lọ, oní rárá. Ọ̀dọ̀ àwọn fámìlì bàbá ẹ̀ wà ń bẹ̀ tó lè lọ, olóò lọ síbẹ̀. Ó wá jẹ́ ọ̀dọ̀ rẹ̀ tí mi ò mọ̀, tí mi ò tiẹ̀ gbúròó ẹ̀ rí, tí mi ò mọ ẹbí ẹ̀, tí mi ò máa rí ẹ̀ ló fẹ́ lọ jókòó tí kò máa gbé ọ̀dọ̀ ẹ̀.
Màámi, mo kò ń ṣe gbogbo ọ̀rẹ́ mi náà lẹ mọ̀ náà, but ẹ ṣáà trust mi pé mi kì í ṣe onírìnkùnrin ọmọ. Ṣebí kí n fi wà lọ́dọ̀ wọn for 3 weeks àbí a month lè sọ wọn. Ẹ trust mi, kò sí problem.
Èmi trust ọmọ mi pé kò kì í ṣe oníkùnrin ọmọ, àmọ́ àwọn tó fẹ́ lọ gbọ́dọ̀ wọn kọ́, ṣé mo mọ wíwà tó wà lọ́wọ́ wọn? Wọ́n ní fọ̀rẹ́ ẹ̀ràn mi kó jẹ́ mọ èèyàn tó jẹ́. Tó bá débẹ̀ ẹ̀kọ́ pé mo mọ̀ tó máa bá pàdé ẹ̀kọ́ mo mọ̀ tí wọ́n fẹ́ kó ẹ̀ ń bẹ̀.
Àwọn yóò kì í ṣe ọmọ ọkọ mi.
Ó dọ̀ lójú?
Bẹ́ẹ̀ ni màámi.
Ó dẹ̀ fẹ́ kí n mọ̀ wọ́n.
Ọ̀rẹ́ mi mọ̀ wọ́n.
Òwúrọ̀ tó bá ti wá débẹ̀, ọkọ mi, ojú ò ní tiẹ̀ o. Wọ́n ti ọmọ ẹni tó ń ṣe. Ìwà tí wọn fi kọ́ ẹ láti ilé, má dé ta kó lọ máa wo, má dẹ̀ bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́. Tó bá ti wá débẹ̀, sí nǹkan tó ń ṣe ò bá ti tẹ́ ẹ lọ́rùn, padà bọ̀ nílé ilé ilé o. Ká padà lọ síbi tí bóṣù 3 náà ni. Jọ tó lọ ọ̀nà àbámi sọ.
Ìwọ làyànfẹ́ mi, ìwọ lẹni bí ọkàn mi, ìwọ ló jókòó lórí ọkàn mi. You are my sunshine, you are my strength.
Very nice.
Bẹ̀rù, báwo ló ṣe oúnjẹ yìí sí?
Ah, ṣẹlẹ̀. Ah, ó dùn gan. Mo ń jẹ́ sè gan. In fact, I really like it. I enjoy it. Very nice. Ah, in fact, mi ò mọ̀ pé mo ń jẹ́ sè tó báyìí.
Ọ̀ wo sórí oúnjẹ tó ṣe, oúnjẹ alálùbáríkà ni. Sórí tí bá ní kí n tẹnu bọ̀, àtàdé máa pa mí lórí. Mi ò wá ní màsálà mẹ́nu bà bí oúnjẹ ṣe rí ní ẹnu mi. Sórí oúnjẹ yìí, ó dùn pọ̀. Lájọ tí mo ti délé ayé, mi ò jẹ irun oúnjẹ aládùn báyìí rí. In fact, ó gbìyànjú oúnjẹ ló ṣe. Oúnjẹ rẹ̀.
Bọ́bọ́ yóò gbádùn. Oúnjẹ tá a jọ mọ̀ pé ọ̀já, bó ṣe ń fẹnu pọ́nlé. Anyway ṣá, a máa bá fífẹ́ jẹ́ náà ni, torí ọmọ tó dáa ni. Ah, ọmọ iyọ̀ kìíní pọ̀, gbogbo òfin ló ti fẹ́ já yìí.
Ẹ rọra máa mú mi.
Ah, water is life. Ah, ọmọ, ká má parọ́. Iyọ̀ ti já oúnjẹ yìí jù. Iyọ̀ lábí, alágbálúgbú iyọ̀. But èmi ò ní sọ jáde o. Ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́ pé ìyá tíṣà kú.
Jùwọ́n, àbí kí n gbé ẹran sẹ́rẹ̀?
Má ṣe yọnu, ẹran méjèèjì bíbá ẹ̀gàn sórí mi ò tí ì jẹ.
Ṣé wàá òkè ṣá?
Ah, okay. Ah, okay.
Ṣé máa rọra mú mi?
Ah, I gbọ́dọ̀ fọ́ mi.
Àbí ṣó ta ni?
Ah, no.
Ah, no.
This is a good food.
Ó dùn dáadáa.
Màá wo bó ṣe bá mi fìfẹ́ jẹ oúnjẹ yìí ṣá. Oúnjẹ tèmi fúnra mi mọ̀ pé yọ̀ díẹ̀ já. Wẹ́, ìfẹ́ ni ṣá. But ká má parọ́, Jùwọ́n rẹwà lọ́mọkùnrin. Ah, in fact, mi ì lè dúró kó dẹnu ìfẹ́ kọ mí. Ah, àbí ṣó ta ni?
Dáa kó tà.
Ata yẹn ta gan.
Ní òkúta tí ẹ mọ nǹkan, èmi ò tiẹ̀ wulẹ̀ like rice náà tẹ́lẹ̀. Mo kàn án torí pé wọ́n ló sè ló jẹ́ kí n máa jẹ. Mo mú tiẹ̀ ti try gan báyìí, bóyá kí n gbé òkú fún Jùwọ́n kó bá mi torí kò gbọ́dọ̀ waste.
No, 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 I'm good. Mo ti wà okay.
Mo ti wà okay.
Mo ti wà okay.
O ti yó. Ẹ̀yin ò kí yó ẹran jẹran jẹran.
No, Mo ìlẹ́ran wájú.
O ò lè sọ pé kò gbà. Wàá jẹ́.
Ẹran ni.
O rí pé ó dùn dáadáa, ó tún rọ̀.
Ìwọ làyànfẹ́.
Àti pẹ̀lú tá a lọ ń jà yìí. Àti bóyá yáyá sáná sí mọ́tò jẹ́ ká máa lọ.
Guy, mo fẹ́ rẹ ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá ẹ sọ. Ọ̀rọ̀ yẹn lè ti ń gbé mi inú for a while, but oh, I think I need to tell you because ó kàn ń gbé mi.
Ṣé kò le?
Kò lè lọ títí. Ọmọ tó wà nílé.
Mo fẹ́.
Mo fẹ́.
Kí ló ṣe fún ẹ?
Mo like ẹ. Ọlọ́run gbọ́, mo like ẹ. Bẹ́ẹ̀ ó wù mí.
Ẹ̀ ó fẹ́ fẹ́.
So mi mọ bó ṣe máa bá mi bá sọ̀rọ̀. Mọ̀ pé ó sì máa tún gbọ́rọ̀ sí wọn lẹ́nu, so ó máa ní sùúrù wá.
Okay, Mo fẹ́ Tolúwa. Mo fẹ́ Tolúwa. Are you there? Please come.
Ṣe sùúrù, jẹ́ ká dé kó tiẹ̀ tó bá sọ náà.
No, ah.
Kò ń ṣojú mi ló ti máa bá sọ.
No, ah, kò lè now. Just normal normal introduction náà ni. Ah, kí ló wà níbi mo fẹ́ fẹ́, mi ò fẹ́. Èmi sharp now, you know it.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣe fẹ́ náà jáde?
See, a máa jáde nsìn. But depend on tó bá ṣẹlẹ̀ bóyá a máa jáde or a jáde mọ́. You know this guy? Inú mi dùn pé o mọ̀ dáadáa. O mọ̀ in and out ọwọ́ time kékeré tó ra bá gbé. See, sori, kò ní mí níbi tí wọ́n ti máa ń pàdé pé mo fẹ́ fẹ́. A lè pàdé nílé epo, a lè pàdé ní occasion. Ẹni kò sí tí wọ́n lè pàdé pé I like you, I love you. Kò tí ẹni mí lè ṣe mi, ṣe mi, he knows it. See, ọ̀rẹ́ mi fẹ́ràn ẹ̀ gan. Lóun fẹ́ máa fẹ́ ẹ. See, Sherry, tí kinní kan bá ti mojú kinní kan, alárinà máa yẹ̀ bá. See, sori ẹ̀yin méjì, ẹ jọ sọ̀rọ̀, you know what? Inú ilé náà ni, you know, kankan náà ni. Ẹ jẹ́ kí mi, excuse me, in the next 5 minutes, màá bẹ àwọn máa lọ, okay?
Ẹ ò tẹ ṣe.
Kò ní mí ọ̀rẹ́ mi, àjáyé lọ, má gọrẹ o.
Ẹ mo fẹ́. Bó ṣe sọ yẹn náà lórí. So mi dẹ̀ mọ̀ bóyá àwọn náà máa ní interest. Ó dẹ̀ lè sọ pé ó máa máa ro mi, kò sí problem.
Well, there's nothing to think about.
What have I done?
Eh, there's nothing to think about.
Oh God. And I love this girl.
Ah, ọ̀rẹ́ mi, máa bọ̀ ń ta. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Máa jáde.
Bíbí tí ẹ try láti ti bọ́ sí mi.
Eh.
Mo ṣáà lè máa fi bọ́sìn sílẹ̀ gbélé. Àbí ṣo fẹ́ kí àwọn other ladies kan máa rí chest?
So wọ́n máa kó mi díẹ̀ níta báyìí.
Ah, máa kó ẹ̀jẹ̀ o, mo pé fine boy ní ẹ̀ náà.
Ah, sure.
So mi ìdẹ̀ lè jẹ́ kó gbà mí lọ.
Ìyẹn ò possible.
Sure.
Èkùrọ́ ni alábàápẹ́ wa.
Sure.
I'm sure. Go take care.
Okay. Yeah. Mo má fẹ́ ọ.
Ah, how far?
Mi fẹ́ disturb yín jàre. Fàkàrọ̀.
Mo ti fẹ́ máa lọ síbẹ̀.
Tètè máa lọ inú àjọ ni mi tí rò.
All right. Kò bá mi ṣe oúnjẹ sílẹ̀, ebi máa máa pa mí by the time tí wọ́n máa fi dé.
Ah, no problem. No problem. Just a minute. Má pẹ́ o.
Ó ṣe mi ò ní pẹ́.
Ojú ojú ẹ̀ má wojú obìnrin o.
Kò sí wàhálà, mi ò ní wòjú. Ẹ jù wọ́n. Jù wọ́n.
Mo ń sọ náà, mo ti ń lọ, mo ti jáde. Ìwọ tó pè mí kí n wá rí ẹ. Ó dẹ̀ ti sọ̀rọ̀ mi fi ń tẹ fóònù.
Nǹkan náà ni, òun náà ni mo ti ń rò bí màá ṣe gbé kalẹ̀ fún ẹ. Port Harcourt tí mo sọ pé mò ń lọ. Tí mo ní mo ṣe job interview kan online, ó ti bọ́ sí.
Okay.
Wọ́n ní pé kí n wá for títí ẹ mọ̀ bóyá mi wọ́n ṣáà pè ní nǹkan kan pé probationary something like. So wọ́n ṣáà ní pé kí n wá, pé kí n sáré wá lò 3 weeks.
Ìyẹn náà dáa. Wọ flight mú ìyàwó ẹ̀ dání náà, kẹjọ ní nice time bẹ́ẹ̀.
Ah ah, no now. Mi lè mú lọ. Mi lè mú lọ bóyá kó tẹ̀ ṣe. Ṣé bó wà lè dúró náà? So ó máa, mo ń wò pé ó máa dúró, so èmi máa kàn lọ. It's just 3 weeks.
No wàhálà.
At the end of 3 weeks, I'll be back.
Okay, no wàhálà. Ká nìkan tó fẹ́ nìyẹn. No wàhálà.
Mo baby, mo miss ẹ gan.
Ṣé ó máa lè dúró síbi? Ah,
Sí wàhálà.
I know, I miss you too. Jọ̀ọ́ kó bá mi tọ́jú ẹ dáadáa. Mm.
Ṣé mi máa tọ́jú ẹ̀ ló máa tọ́jú mi? Kò sáà gbọ́ ló ń dáná fún wa nílé.
Mm.
Ló máa tọ́jú wa.
Ẹ máa tọ́jú ara yín náà.
No problem. It's good wo. Jẹ́ kí mi tètè máa lọ.
Alright.
Má ò rí, a máa sọ̀rọ̀. Ebó dìrọ̀lẹ́ kó tó lọ àbí ìsìn náà ni?
Ẹ a kì í ṣèsìn o, àbá. Mo sì máa wà nílé lálẹ́ yìí.
Má pẹ́ o.
Afa, ṣé o gbádùn mi?
But
Mo wish kí ọ̀rẹ́ mi máa dé o, honestly.
Má wish ẹ bad now.
Mo wish ẹ bad. Orúkọ ló gbòòrò kájàre.
Ó máa dé. Ó dé tó bá máa dé náà.
Ẹnu la fi sọ ìdí náà la máa fi jókòó jẹ́.
That's just it. Ìbí wọn ló mọ nǹkan tó ń ṣe ẹ́ tẹ́lẹ̀ tó lọ ń fún àwọn èèyàn lọ́wọ́.
I'm sorry. I'm sorry. Mistake méjì péré ni mo ṣe ń gbèsè ayé mi. On the first one.
The second one.
The second one. I'm a coward. Ó yẹ kí n sọ fún lọ́jọ́ yẹn pé ọ̀gbẹ́ni, this is my girl. I like her too. But
So, what were you thinking?
I don't know.
Mo hope pé gbogbo ìta àti ṣẹ́gun kó tiẹ̀ dúró kó tó dé.
Oh, just like that. No, mo máa ṣe normal ni.
Ah, báwo ni báyìí?
Kí ni? Kí n ṣe bẹ́ẹ̀ náà ni.
Ibo ni kí n ti bẹ̀rẹ̀ náà?
Kí lẹ̀ ń bẹ̀rù? Mo máa dé mi ni o, mo dé mi náà lọ.
Ọ̀rẹ́ mi. See, I'm try láti.
Irun mi, yes. Ó fẹ́ bá mi.
Mo fẹ́ bá dirun. Lárun náà lè ọwọ́ ni, mo fẹ́ bá tú ẹyẹn ni.
Báwo ni ìjọ náà?
Ọ̀rẹ́ mi.
Báwo ni ṣe?
Pẹ̀rọ̀.
Ẹ ṣẹ̀ mí o. Ẹ̀yin méjèèjì ò ṣẹ̀ mí rárá. Tẹ́lẹ̀, èmi ti mọ̀ pé ẹ̀yin méjèèjì nífẹ̀ẹ́ ara yín. Ó wá jẹ́ kó dàbí ẹni pé ìfẹ́ tán pátápátá ni mo fẹ́ nísìnyí. About 3 weeks ago ni mo gba call látọ̀dọ̀ girlfriend mi tó sọ pé àwọn parents òun fẹ́ rí mi láti sọ̀rọ̀ nípa pé a lọ́kọ ní Ọ̀ṣun àbí a lọ́kọ lọ́ṣun. Eré ẹ̀ ni mo ṣe dàbí ọgbọ́n tí mo sọ fún yín pé Port Harcourt ni mo ń lọ. Mi ò lọ sí Port Harcourt kankan. Mo fẹ́ yẹra fún yín kí n fún yín láǹfààní láti lè mọ̀ bóyá ohun tí mò ń rò bóyá òótọ́ ni. Ó ń lọ ní mo ti confirm ẹ̀. Ìgbà tí mo dọ́dọ̀ àwọn parents ìyàwó mi, wọ́n rí mi ní ìrí ọmọlúàbí. Wọ́n dẹ̀ wò pé kì í ṣe nípa ti state téèyàn ti wá àbí ìlú téèyàn ti wá, bí ó ṣe ọmọlúàbí tẹ́niyẹn gangan ní. Àti oníkálukú ń wù ló máa ń jẹ́ kí ó kó àbùkù bá ìlú tó nítọ̀hún ti wá, táwọn èèyàn fi máa ń rò pé ìlú kan ò dáa àbí ìlú mi ò dáa. Ṣùgbọ́n wọ́n rí pé ọmọlúàbí ni mí. Wọ́n dẹ̀ ti gbà pé kémi àti ọmọ wọn ká máa fẹ́ra wa. Mo yọ̀ǹda ẹ̀yin méjèèjì. Ajíjọlá. Àwọn ẹrù mi tó kù, àtèyí tó kéré àtèyí tó tóbi ńbẹ̀, àwọn ni mo wá kó. Mo yọ̀ǹda ẹ̀yin méjèèjì kẹ́ máa ṣe lọ́kọláya. Mi ò bá yín jà rárá àti rárá. Ọ̀rẹ́ mi náà ṣì ni ẹ́. Òun náà dẹ̀ ní ìyàwó ọ̀rẹ́ mi ni. So, ohun tí mo ní kí wọ́n sọ fún yín nìyẹn, kí wọ́n kó èyí tó tóbi àti èyí tó kéré nínú àwọn ẹrù mi. Torí èmi ti gbàgbé síbòmíì. Àbí ṣé mo ṣe ẹ láṣọ wò rí? Kò sì rí bẹ́ẹ̀, mi ò ṣe láṣọ wò rí. Ìgbà tí mo ti ẹ̀ gbìyànjú àti súnmọ́ gan-an, ṣe ló ń lera, ló sọ pé ẹ rárá o, ó ṣà wá àwáwí kan sọ. Àti ìbẹ̀yẹn náà ni mo ti ń fura wípé kì í ṣe pé ó nífẹ̀ẹ́ mi dénúdénú bẹ́yẹn náà. Ó kàn wò pé kó ń pity mi, àti pé bóyá ó tijú, ó tijú mi àbójú tiẹ̀ nígbà tí mo pè ẹ́ pé kó bá mi bá sọ̀rọ̀. So, mo yọ̀ǹda yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi àti ẹ ò ní jà rárá. Ọ̀rẹ́ náà la máa máa ṣe lọ. But I hope that now that you found true love, I hope that old things are passed away. Ó ti di àtúnbí. Ìfẹ́ a máa sọ ní dàtúnbí. So, mo gbà bẹ́ẹ̀. Ó ṣé gan. Ṣé ká sáré wọlé ká kó àwọn